Bá a dákẹ́, ìwà ìbìkítà wa di tọ́rọ́ fọ́nkálẹ̀ láàrin àwọn olóṣèlú wa, títí kéré tẹlẹ̀mú wa náà sì bù kẹ́díwọ́. Ẹ jẹ́ àgbéyẹ̀wò kádìjọ fojú lámẹ̀ẹ́tọ̀ wò kí wọ́n má bàa gbé nǹkan rù wá. Ìdí èrè tí ìkànnì Al Ìyámọ̀yé TV Radio fi tẹ́ pẹpẹ ètò kalẹ̀ tá a pè ní Ẹgbẹ́yẹ̀wò, níbi tá a ti máa gba àwọn àlejò tẹnu wọn tọrọ lẹ́ka òṣèlú láti máa yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka òṣèlú ilé wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́ títí di 5 gbẹ̀rẹ̀. Ẹgbẹ́yẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Al Ìyámọ̀yé TV Radio. Ìwọ náà má gbẹ̀yìn.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti ń láǹfààní láti máa wò wá kedere tẹ̀sí ń gbọ́ wa. Ìkànnì Àlíàmọye TV and Radio náà láwa yìí lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò, níbi tá a ti mọ́ ń láǹfààní àti ṣàlàyé láti gbé ìwò sọ́tún, gbé ìwò sọ́sẹ̀, pàápàá jùlọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, tó ń ṣẹlẹ̀ láyìíká wa ní gbogbo ẹ̀ka pátápátá náà lọ́lọ́jà ètò yìí máa ń láǹfààní àti dé. A wo ẹ̀ka ẹ̀kọ́, ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ètò ìlera, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi àwọn nǹkan tí a máa ń gbé yẹ̀wò níkànnì yìí, pàápàá jùlọ lórí ètò Ẹ Gbé Yẹ̀wò. Ẹ kú kalẹ̀ ní gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ wa tẹ̀sí ń wò mí. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀ lẹ́nu.
Wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè, ọmọdé òòjọ́ ń ṣàlàyé.
Ìkànnì Àlíàmọye TV and Radio náà láṣùwà lórí ètò yìí, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ṣe máa ń ṣe lórí ètò yìí, apá àkọ́kọ́ tá a máa ń mẹ́nubà òun ni abala níbo ló kù sí. Lẹ́yìn tabako labala níbo ló kù sí, làwa láǹfààní àti gbé àlejò wa wọlé, tá a sì jọ wo nǹkan tá a jọ fẹ́ bójú wò lónìí, tá a jọ fẹ́ gbé yẹ̀wò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ lánàá lórí ètò yìí wípé ohun tá a bẹ̀rẹ̀ lórí ètò lánàá a lè mọ̀ láǹfààní àti parí ẹ̀, ṣùgbọ́n a ní tẹ̀síwájú nínú ẹ̀ lónìí, òun ni òṣèlú àti okòwò. Ṣùgbọ́n kó ló di wípé a bọ́ sí agbọn eléyìí lábala níbo ló kù sí, níbi tá a ti máa ń láǹfààní àti ṣíra wa létí, a sọ tìjọba fún wa, a sì sọ tàwa aráàlú fúnra wa. Lánàá a gbìyànjú àti ṣí ojú wa sí àwọn ìwà kọ̀ọ̀kan tí àwọn agbófinró wa ń wò, tá a sì wò wípé kò fi tara tọ́ ní àyíká wa, kì í kò tiẹ̀ wá ń ṣe wípé ìpínlẹ̀ kan ló ti ń ṣẹlẹ̀, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni. A ṣà ń láǹfààní àti rìnrìn àjò lọ sókè òkun, a sì rí àwọn ìhà tí àwọn agbófinró wọn tí wọ́n kọ sí kó máa dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú lápapọ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa, àwọn agbófinró wa ń gbìyànjú dáadáa, ṣùgbọ́n kò sí àríkàndá nínú rẹ̀ sí làmúwá lánàá. Lónìí lábala níbo ló kù sí, ẹ̀ka ètò ìlera ni mo fẹ́ fì sí díẹ̀. A ti ń kì í lọ tipẹ́tipẹ́, a ti ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà.
Ṣùgbọ́n ó ṣe bí ẹni wípé a fi taratara kọbi ara sí. Kí nìyí sì ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó sì ń jẹ́ kí ètò ìlera wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka yìí, ó ń jẹ́ kí ẹ̀ka yìí rẹ̀yìn púpọ̀. Fún àpẹẹrẹ, bí ẹ bá gbé aláìsàn lọ sí ilé ìwòsàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ kó dá wọn lóhùn, ìwádìí fi yé wa wípé a kì í fi taratara kọbi ara sí nǹkan tó ń ṣe àwọn ẹni yìí. Tí n bá ní àfi taratara kọbi ara sí, mò ń sọ nípa àwọn òṣìṣẹ́ ọsibítù wa gbogbo. Ẹ̀ ń gbìyànjú o, ṣùgbọ́n pàápàá jùlọ ọsibítù ìjọba, wọ́n ní bọ́ bá gbéyàn débẹ̀, ó láwọn ìṣẹ́jú tẹ́ fi dá wọn dúró sórí ìjókòó. Kò tiẹ̀ wá mọ́ ẹ lọ rògùn eléyìí wá, ẹ lọ́rọ̀ tọ̀hún wá, iṣẹ́ yín lẹ̀ ń ṣe. A sọ wípé a lè mẹ́nu débẹ̀, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé ibi tó yẹ ká ẹ ti jí gìrì láti dóòlà ẹ̀mí èèyàn, wọ́n gbé èèyàn dọ̀sípítù látàrí pé ó ní jàǹbá ọkọ̀ tó sì le, tó jẹ́ wípé ó farapa yànnàyànnà. Olóyìnbó ń pè kankan ní first aid tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ fún un. Kàkà kó ẹ kẹ́ ẹ dá sí, ẹ lè kọ́kọ́ ní kó lọ mú police report wá ná, kó lọ mú nǹkan kan wá ná, kó tó di wípé máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹni yìí. Lóòótọ́, àwọn cases kan wà tá a máa ní the police report kẹ́ ẹ tó tọ́jú, ṣùgbọ́n ẹ ṣe kọ́kọ́ dóòlà ẹ̀mí ẹni yìí ná. Ẹ kọ́kọ́ dóòlà ẹ̀mí ẹni yìí ná, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká máa wò ó níwo wípé ẹ kò sí ohun tí ó ṣẹlẹ̀, ẹ tó bá ṣàwọn nǹkan kan ẹ ní dá sí. Àwọn kìíní ṣe ìpalára fún wa gan lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ló jẹ́ kí n máa mú wá lónìí wípé ẹ jẹ́ ká tètè jí gìrì sí bá ṣe máa tọ́jú àwọn aláìsàn tí wọ́n bá gbé wá. Bọ́ bá gbẹ́ lòmíì dé emergency látàrí wípé àwọn èèyàn ẹ̀ ò tí ì dé, ẹ lè fi sílẹ̀ tẹ̀sí ní dá sí, tọ́sí ní fọwọ́ kàn wọ́n. Káàtì tó wá gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọmọ tí ò tí ì dángájíá tó, tí wọn ò tí ì mọṣẹ́ tó lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn hospital tó jẹ́ wípé aládàáni ni wọ́n àti tìjọba náà, àwọn ọmọ tó sì ń kọ́ṣẹ́, ẹ mọ̀ wá fi aláìsàn, mi ò fẹ́ lẹ fi ń testron aláìsàn lẹ́ẹ̀mọ́ wá ní káwọn ọmọ yín kọ́ mọ fi kọ́ṣẹ́, tó dẹ̀ ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n láǹfààní àti bárábìnrin kan sọ̀rọ̀. Ọmọ ẹ̀ ṣàìsàn, ó gbé lọ sílé ìwòsàn. Ọmọ ọkùnrin ni, ó ní nǹkan kan tó ń dà á láàmú nínú okun ẹ̀ ni. Wọ́n wá ní kó lọ fún un ní abẹ́rẹ́ kan, ṣùgbọ́n ọmọọṣẹ́ ni wọ́n ní kó lọ gún abẹ́rẹ́ yìí. Ìgbà tọmọṣẹ́ lọ mú abẹ́rẹ́, abẹ́rẹ́ family planning ló mú, ló fẹ́ gún ẹni ẹlẹ́ni. Ibi tó ti fẹ́ gún nìyá yìí ní àá, irú abẹ́rẹ́ wo tún leléyìí? Ọ̀rọ̀ yìí lọ́gbọ́n níbi tó ti jọ ń fà á. Ibẹ̀ gan-an náà ni dókítà ti yọjú. Dókítà wa ń bá ọmọ yìí wí wípé, ah, ṣé irú abẹ́rẹ́ tó yẹ kó o lò leléyìí ni? Ṣé irú abẹ́rẹ́ tó yẹ kó o lò leléyìí? Arábìnrin yìí ka sára, wọ́n gbìyànjú láti lo abẹ́rẹ́ tó yẹ kó lò. Létà arábìnrin wa lọ bá dókítà pé, ah, ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ò yé mi. Dókítà yìí wá ní ká ní abẹ́rẹ́ yẹn lọ́gùn ọmọ yẹn ni, ìṣe làwọn ẹ̀ ò bá yọ síta tí ò sì ní wọlé. Àbí kí ni ká ti gbọ́? Àwọn ọmọ tẹ́ bá mọ̀ pé wọn ì tí ì dángájíá tó, ẹ mọ́ mọ́ ní kó lọ tọ́jú aláìsàn. Àní kó má kọ́ṣẹ́, ọ̀tọ̀ láyé bí a ti ń kọ́ṣẹ́, ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ti mọ̀ ní kí ẹni tí ò tí ì kójú òṣùwọ̀n, ẹ ní kó tọ́jú aláìsàn. Ẹ bẹ́ẹ̀ bá dọ́sibítù, wọn kọ case study, àbí kí ló ṣe case file, àbí kí ló ń pè é, wọ́n kọ rìpọ́ọ̀tù yẹn, wọ́n gbélé nínú fáìlì, wọ́n gbé sẹ́gbẹ́ kan. Ẹ tí dókítà mi bá dé, yóò ṣí case file yìí, bó bá rí ohun tó wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ̀ ń fi sẹ́nu iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò tí ì kájú òṣùwọ̀n tó. Ẹ gbìyànjú láti bá wa dá sí eléyìí dáadáa. Bẹ́lòmíì bá fẹ́ gúnyàn lábẹ́rẹ́ látàrí pé ó ń wá ibi tí wọ́n gun abẹ́rẹ́ wọ̀, ẹ mọ̀ pé bọ́ bá fẹ́ fami síyàn lára, bọ́ fẹ́ ṣe nǹkan kan, ó lápá àbì kan, wọ́n ní wọ́n ń wá nǹkan kan níbẹ̀ tó máa fi abẹ́rẹ́ gún kẹ́lòmíì tó rí. Ẹ gbọ́ ọmọ kékeré débẹ̀, wọ́n ti gún ọmọ ìtọ́nà márùn-ún, wọ́n mọ parí, wọ́n mọ gbá owó ẹ̀ àárín àti ìrí vein, àìtí ìrí vein. Ẹ gbìyànjú àti ẹ ṣe ẹ bá wa mójútó apá bíbá yìí, kí ìjọba náà mójútó gbogbo àwọn health center tẹ́ ẹ kọ́ káàkiri. Ìgbà tá a ṣèwádìí débẹ̀, kì í ṣe gbogbo wọn náà lọ ní nǹkan tó yẹ kó ní. Mo wà lọ́sibítù kan lánàá, wọ́n fẹ́ fún yàn lọ́ksíjìn. Àwọn tó wà ní in charge oxygen wọn lọ ti lọlé.
Ọlọ́run ló mọ bó ṣe yanjú ọ̀rọ̀ arábìnrin yìí lánàá. Ẹ gbìyànjú láti bá wa dá sí lábala níbo ló kù sí láti ní ká wọ ẹ̀ka ètò ìlera wípé ibo gan la bá dé, ṣáà ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin dókítà wa gbogbo, ẹ̀yin ìjọba gbogbo, ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ bá wa dá sí níbi ètò ìlera yìí. Ẹ jẹ́ á mójútó torí ẹ̀mí ò láàrọ̀. Bọ́kùn ẹ̀mí èèyàn bá já lọ́wọ́ kan pẹ́rẹ́, ṣé ó ṣe é so padà ṣá? Ó ṣe é so, ó ti lọ náà nìyẹn. Dókítà ó sì mírí, we lost him, we lose her. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó tó di wípé yóò dé ibi bẹ̀, ẹ gbìyànjú láti rí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ tí ò yẹ kẹ́ ẹ fi rán ọmọ tá kì í fi ń rán ọmọ, ẹ mọ̀ mọ́ fi rán àwọn ọmọọṣẹ́ yín. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ọmọọṣẹ́ yín ti dángájá tó, ẹ̀yin náà ẹ sì mọ dúró tì wọ́n, kó má lọ di wípé ẹ fẹ́ fúnyàn lóògùn orí fífọ́, ògùn inú rírun ló máa padà lọ́nà sónítọ̀hún. Ẹ já gbìyànjú láti mójútó eléyìí lábala níbo ló kù sí. Ẹgbẹ́ yẹ̀wò náà lè tó tẹ̀sán láǹfààní àti máa wò níkànnì Alẹ́ Amóye TV and Radio. Tí mo bá lọ, tí mo bá dé, wọ́n gbàlejò mi wọlé, á wàá sọ̀rọ̀ lónísànsàn lórí nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Ẹ kú kalẹ̀.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro.
Ṣòro, ọ̀rọ̀ ayé le. Ibi tó ti ń ràn ṣọ̀mù lápá abìkan, ó lọ jáijái lápá abìkan. Ohun tẹ̀yìn ń jẹ bí ìgbádùn tẹ̀ ń jẹ mùkútù ẹ̀, àwọn kan ooru ń mú wọn lápá abitọ́ wà, lẹ́yìn tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀ ò wà déédéé, gbogbo ẹ̀ ò kì í ṣe déédéé. Àwọn kan á ní Ọlọ́run ọba mi ò pín pé níbi tẹ́nìkan ti ń gbádùn tó ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ tọkàn ẹ̀ sì balẹ̀. Níbẹ̀ náà lára àwọn kan tó yẹ pé agbára káká lọ́ máa fi jóúnjẹ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo pàápàá gan náà kò kájú òṣùwọ̀n. Ẹ mọ̀ pé àwọn oúnjẹ kan wà tó yẹ pé ẹ̀ẹ̀kan tó lù ẹ́ fẹ́ jẹ gan ò fẹ́ kájú òṣùwọ̀n. 111 ò sí mọ́, ó wá di 101 tàbí 011 tàbí 001. Kódà ẹlòmíì ò ní bóun bá ti ẹ̀rọ oúnjẹ alẹ́ jẹ, oúnjẹ àjẹrọ̀run ni tó dáa fóun pé bólúwẹ̀ bá sì jásẹ̀, ẹlòmíì ò fi rìnrìn àjò gòkè ọ̀run, ìyẹn lápá abẹ yẹn. Ṣùgbọ́n ibi tá a fẹ́ yà sí lórí ètò lónìí gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ lánàá ni wípé a fẹ́ wò ó, òṣèlú ṣé kò ti máa di ibùdó okòòwò fún àwọn olóṣèlú wa? Oríṣiríṣi àwọn nǹkan la gbéyẹ̀wò lórí ètò lánàá tá a sọ. Ìgbà téèyàn fẹ́ gba fọ́ọ̀mù, ó níye tó gbà, ìgbà tó fẹ́ dórí ipò tán. Ṣùgbọ́n àwọn kan wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, ẹlòmíì ó lọ ọdún 3, ẹlòmíì ó lọ, ẹlòmíì ó mọ lọ sáà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlòmíì sáà ẹlẹ́ẹ̀kẹfà. Àwọn nǹkan tá a wá fẹ́ gbéyẹ̀wò náà lélẹ́yìí. Bàbá ní àká ní méní méjì mẹ́ta, àbí ó kún bí ọjọ́ mélòó kí ìjọba tó wà lóde báyìí tí ó fi kó gbálé, kò fẹ́ẹ̀ tó bí ọjọ́ mélòó náà, bí 30 ọjọ́, kò fẹ́ẹ̀ tó 30 ọjọ́ gan mọ́, kò tó 30 ọjọ́ mọ́. Kódà díẹ̀ ló lé lógún, tó bá lé lógún gan díẹ̀ náà ló fi lé lógún. Ní tó túmọ̀ sí wípé sáà aláṣẹ Muhammadu Buhari yóò tẹnu bepo, sáà mi ò sì wá. Ṣé bá àtúnṣe mọ́ bá a lọ leléyìí? Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń bá a lọ lónìí wọn náà, ẹ jẹ́ kí n fi ojú àlejò mi hàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń láǹfààní àti wò wọ́n lé àlejò mi lórí ètò lónìí, àwọn náà ni Elder Tóbi Ṣódípẹ̀. Ẹ dákun, ẹ bá mi kí àwọn ará ilé.
Mo kí gbogbo ará ilé, Mo kí àwọn ènìyàn mi gbogbo. Nàìjíríà yóò dára.
Àmín, ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ tó sọ wípé Nàìjíríà yóò dára. Kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò? A ti bẹ̀rẹ̀ ìjíròrò yìí láti àná, ṣùgbọ́n nínú ìjọba Muhammadu Buhari sáà tó wà lóde yìí, kí lohun tẹ́ lè rí sọ ní pàtó wípé níbi tó orílẹ̀-èdè Nàìjíríà dé? Bàbá wa bọ́ síbẹ̀ ní ọdún 2015, May 29 to be precise, náà ni wọ́n fún wọn ní ọ̀pá àṣẹ láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Láti 2015 títí dàsìkò tá a wà yìí, kí ló ń tẹ̀lé rí sọ nínú sáà yìí?
Ẹ ṣe, olóòtú. Ọdún 8 yìí, a kúrò nínú oko ẹrú ni o, a ṣe wọlé lérí lọ́ọ̀kan ní o. Gbogbo ọdún 8 yìí kò lẹ́mi tí bá máa ṣàlàyé, ìjọba yóò ju 40% lọ.
Ṣé pé tá bá ní ká ṣòdiwọ̀n ẹ̀ ní 100%, Kí nìdí?
Òdiwọ̀n bóyá 40%.
Ó máa nídìí.
Ní tòṣèlú, ní ti ẹ̀kọ́, ní ti ìlera, ó kù díẹ̀ káàtó.
Lọ́nà wo?
Ah, ẹ láti ká fi ti ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ ká bẹ̀ látòrí ti ẹ̀kọ́. Ẹ wo ibi tí àwọn yunifásitì wa délé. Ǹjẹ́ ìjọba wa, ǹjẹ́ wọ́n follow policy UNICEF tí wọ́n sọ pé 26%, 26% nínú budget wa lọ́dún òun lè ká máa ná fún ọ̀rọ̀ education? Ǹjẹ́ a ṣe bẹ́ẹ̀ bí? Kí ló a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Sudan? Kí ló mú àwọn ọmọ wa pọ̀ ní tọ́lọ́ ń kàwé ta nígbà tọ́rọ̀ ẹ̀kọ́ wa kò lójútùú? Ó pọ̀. Gbogbo àwọn ìlérí tí ìjọba tó ń kógbá wọlé ṣe, wọn ò mú àwọn ìlérí yẹn ṣe tó.
Ṣé pé kì í ṣe gbogbo ẹ mọ̀ béèyàn bá fẹ́ wẹ́ dupò, oríṣiríṣi àwọn ìlérí náà ló máa ń láǹfààní àti ṣe. Ṣé wípé lójú ìwòye yín wọn?
Lójú ìwòye tèmi, ẹ jẹ́ ká sọ pé 40%.
Adìyẹ ń dà lẹ́ ńlá gùn.
A mọ̀ ìlérí tí ààrẹ wa tó ń fẹ́ kó gbá wọlé ìtọ́sọ níjọ́ kìíní àpọ̀ nǹkan lọ ṣe. Lóòótọ́, a mọ̀ pé bóyá àwọn tó kó mọ́ra wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn yọ tó, ṣùgbọ́n olórí náà la máa bú.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀rọ̀ tẹ sọ tán sọ wípé bóyá àwọn tí wọ́n kó sòdí, pé bóyá àwọn wọ̀nyí náà ni wọn ò jẹ́ kí iṣẹ́ alá, ṣùgbọ́n kò sẹ́ni tó yàn wọ́n fún aláṣẹ. Aláṣẹ ló débẹ̀ ló yàn wọ́n. Ṣafẹ́ láláṣẹ ni ò wá yàn àwọn èèyàn rẹ̀ síbẹ̀ náà, àbí torí aláṣẹ ló yàn wọ́n?
Lójú àwọn ọmọ Nàìjíríà nìyẹn. Àwọn ẹgbẹ́ ló yàn wọ́n, atọ́kùn, ẹgbẹ́ ló yàn wọ́n lé ààrẹ lọ́wọ́ nígbà míì. Ibi tí a ti ń ṣàṣìṣe nìyẹn, nítorí ìgbà táàrẹ bá wọlé láti ibì kan, ẹgbẹ́ á kó àwọn ọmọ àwọn tó máa yàn fún pé nígbà míì àwa ó lè fẹ́ yan mínísítà 10 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó lè jẹ́ mẹ́ta àwọn àti ẹ̀rí pé nínú ìròyìn ni àwọn ẹgbẹ́ ààrẹ, ẹgbẹ́ tó fẹ́ wọlé, tó fẹ́ gbẹ́ ẹgbẹ́ APC, ẹgbẹ́ sọ pé ẹgbẹ́ APC, ẹgbẹ́ wọn ṣe mítì lọ́wọ́ lẹ́nu nípa zoning formulation.
APC.
Àwọn ló ń kó nígbà míì, àwọn ló ń kó, àwọn ló ń yàn lé ààrẹ lọ́wọ́. Ìyẹn ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn ọmọ ń gbà mí o, àwọn ló ń yàn lé aláṣẹ lọ́wọ́ o.
Tó dẹ̀ yẹ kí lè rí bẹ́ẹ̀?
Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà míì bí ẹgbẹ́ bá ní good agenda, tó bá ní ohun tó dára fún orílẹ̀-èdè, kò sí ohun tó burú. Àwọn Awólọ́wọ̀ ṣe nígbà yẹn, nígbà Western government wọ́n ṣe nígbà yẹn, ṣùgbọ́n àwọn ni wọn ò ṣe tó, nítorí ẹni olóṣèlú mi tó ti jẹ́ pé kò wọlé, bóyá àwọn tó ti kówó jẹ tó ń wò pé kí ló fẹ́ ṣe, wọ́n á yàn sílẹ̀, wọ́n á fi síbẹ̀ tí yóò dẹ̀ yẹ, tí yóò yẹ.
Ṣé pẹ̀lú ẹ jẹ́ àyànnà náà bẹ̀yẹn dáadáa. Ṣé wọ́n tẹ̀ ń gbìyànjú àti sọ ni wípé tí ààrẹ bá ti wọlé, òun ló lẹ̀tọ́ àti yan gbogbo àwọn èèyàn tí ó bá ṣiṣẹ́, kò yẹ kó jẹ́gbẹ́ ló máa là lé lọ́wọ́?
Ẹ jẹ́ kí n sọ gẹ́gẹ́ bí àwọn bàbá wa, àwọn Awólọ́wọ̀, bí wọ́n ṣe ń ṣòṣèlú nígbà yẹn. Ọ̀tọ̀ ní governance táwọn olóyìn pé, ọ̀tọ̀ ní party. Méjì yẹn ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n àwọn méjì lọ́jọ́ máa ń ṣèjọba. Ọ̀tọ̀ ní governance, ọ̀tọ̀ ní party. Party á ṣiṣẹ́ tiẹ̀. Bó bá fẹ́ yan olóṣèlú, Àwọn ibi tó rí pé kò tí kò rí pé kò ságbára púpọ̀, tẹ́ pé a ò lè mọ̀, bóyá bí sport, bóyá bí àwọn ẹgbẹ́ kan.
Sport náà lágbára o.
Ẹ máa gbọ́, ó yàtọ̀ sí finance tàbí health. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Irú àwọn ipò yẹn láyé àtijọ́, nígbà táwọn Awólọ́wọ̀ tí wọ́n ń ṣèjọba, wọ́n á fi olóṣèlú síbẹ̀ yẹn. Àwọn ibi tó ń rí pé kọ́ tó ń rí pé ó important fún ìdàgbàsókè orílẹ̀-èdè tàbí ẹgbẹ́, wọ́n á fi àwọn technocrats, àwọn tó mọ̀ pa nǹkan yẹn gangan wọ́n á fi wọ́n síbẹ̀ bí wọ́n ṣe ràn tó bá gẹ́gẹ́ bí ìjọba, bí tá bá fẹ́ rọ̀nù ìjọba, báwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe ń ṣe ń gbà yẹn, tó bá fẹ́ yan 10, tó fẹ́ yan party àmútiẹ̀lẹ̀, gómìnà náà tàbí ààrẹ, òun náà ní àṣẹ láti yan àwọn ọmọ tiẹ̀.
tó mọ̀ ń pa ibẹ̀ dáadáa. Òun náà mọ àwọn tóun náà ń fẹ́.
Ẹ wọ́n á pín ní pín ire láàárẹ̀ ọ̀nà máa ṣe, ó máa ń délé, ó máa ń jókòó ní bí wọ́n ṣe ń ṣe òṣèlú.
Ṣùgbọ́n ṣé ìgbésẹ̀ yìí ṣé kò ṣàkóbá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ṣé a lè pè pé nǹkan tó dáa ni? Ipa wo ló ti kó lórí ètò òṣèlú wa wípé kí ẹnìkan wọlé síbẹ̀ kó jẹ́ àwọn èèyàn tiẹ̀ ní ọ́fíìsì? Tó mo lè rántí ìpínlẹ̀ kan, ìgbà tí àwọn tiẹ̀ kí àsìkò ìdìbò tó tó, wọ́n ti ń sọ bó ṣe fẹ́ pín wípé tí lágbájá bá wọlé, èmi ò gba eléyìí, èmi ò gba eléyìí. Kódà lápọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ míì, ẹ gbọ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tí gómìnà bá ti wọlé, gbogbo kọmíṣánná tó máa bá a ṣiṣẹ́, àwọn kan ní ó yàn. Ìgbà tí ààrẹ president bá ti wọlé, àwọn mínísítà tí ó bá ṣiṣẹ́, àwọn kan ló máa yàn án sọ́tọ̀. Ṣó yẹ, ṣó bójúmu, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Nígbà míì ó dáa, nígbà míì kò dáa. Màá ṣàlàyé fún yín. Ṣé ẹ rí, ìgbà míì wà tẹ́ ẹ bá fẹ́ kí ẹgbẹ́ yẹn strong sí, ẹ kó àwọn olóṣèlú mọ́ra. Òun mo ṣe sọ fún yín pé ẹ wo ìjọba ààrẹ wa tó ń bọ̀ yìí, tó bá fẹ́ ṣe dáadáa, irú àwọn ipò kan wà, bóyá àwọn ministry kan wà bíi finance, kò gbọ́dọ̀ kó fi olóṣèlú síbẹ̀.
Ẹ̀yin látàyìnwá, ṣé olóṣèlú ẹbí torí àwọn tó ń fi síbẹ̀ náà.
Ní àtẹ̀yìnwá, Àwọn olóṣèlú ló ń lò, olóṣèlú ló ń lò. Wọ́n á mọ̀ pé káwọn lè padà.
Ṣùgbọ́n A ti fìgbà kan ní Kẹ́mi Adéọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé olóṣèlú ni Kẹ́mi Adéọ̀ṣun?
Ẹ kò ṣe olóṣèlú.
Torí àwọn kankan wà tó ti wà ní tó ti head ministry káàkiri tí ìwádìí dẹ̀ fi yé wa wípé wọn kì í ṣe olóṣèlú.
Kí ló gbẹ̀yìn? Bẹ́ẹ̀ ni, ó dáa. Ẹ mo ṣe ń sọ pé méjèèjì la máa ń kó pọ̀. Àwọn ibì kan wà á máa fi compensate olóṣèlú. Àwọn ipò kan ni òun ṣe ní a máa ń pín ni. Ẹ lè ní ẹ lè kó technocrats nìkan síbẹ̀. Ṣé ń gbọ́? Ẹ ò lè kó technocrats nìkan síbẹ̀. Àwọn ibì kan wà, ẹ fi olóṣèlú síbẹ̀. Àwọn ibì kan wà, ẹ fi àwọn technocrats síbẹ̀. Ìyẹn tí wọ́n fẹ́ kí ìjọba yẹn kó dùn.
Tàbá fẹ́ kí ìjọba yẹn lọ́ọ̀rìn.
Kó dùn, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn ibi tẹ́ ẹ mọ̀ pé ẹ ò lè fi olóṣèlú ṣe CBN governor, ẹ ò lè fi olóṣèlú ṣe minister
finance,
minister finance àtàwọn ibì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ẹ ò lè fi wọ́n ṣe. Ṣùgbọ́n tó jẹ́ bóyá bíi youth, social development, sports, àwọn ibì kan wà bẹ́ẹ̀ yẹn, even kò jẹ́ foreign affairs, ẹ lè fi ṣe tó bá jẹ́ olóṣèlú. Ṣùgbọ́n àwọn kan wà tá ò ẹ wo gba kan wà, ààrẹ wa àgbà kan, Babangida, ẹ rí pé ó lọ mú àwọn Babátúndé Fáfúnwà, ó lọ mú wọn nígbà tí wọ́n mú ṣọ́ọ̀kì ní OAU, ó ní ó lọ pé wọ́n wá ní lọ́ba fẹ́ máa lọ yunifásitì.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni téèyàn bá mọ̀ lèyàn ó pè.
Ẹ lóòótọ́ ni.
Àbí?
Ìgbà mélòó la fi mọ̀yàn? Ìgbà mélòó la fi mọ̀yàn? Bẹ́ẹ̀ bá jẹ́ ààrẹ lẹ́nìí, ìgbà mélòó la máa ní wọ vice chancellor? Àwọn ló mọ̀ vice chancellor irú Federal University of Agriculture Abẹ́òkúta sí, kí wá pé kí pé ọ̀gá wọn níbẹ̀, VC wọn, pé jọ̀ọ́ fún mi léèyàn méjì tó mọ̀ pé ó mọ̀ pa iṣẹ́ àgbẹ̀ tó lè jẹ́ kó orílẹ̀-èdè kó tẹ̀síwájú. Á fún wa jù ká lọ mọ olóṣèlú tí yóò mọ̀ pa iṣẹ́ àgbẹ̀ ká máa fi ṣe olórí àgbẹ̀ lọ. Mi ò sọ pé àwọn náà ò lè, ṣùgbọ́n ìyàtọ̀ sì máa wà. Ẹ wo àwọn orílẹ̀-èdè míì tí wọ́n ní tẹ̀síwájú ẹ̀, bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Actually, nǹkan tí à ń láǹfààní àti fẹ́ gbé yẹ̀wò dáadáa lórí ètò òun ni wípé òṣèlú àti okòwò. Ṣùgbọ́n bí tí ẹ kọ́kọ́ mọ́rọ̀ bà yẹn, tẹ́ ẹ mẹ́nu bà yẹn, ló jẹ́ kí n tún béèrè béèrè tó pọ̀ lápá abẹ yẹn wípé Ṣé àwọn ẹ ẹ ṣé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ, àwọn tá a dìbò yàn, tá a fi sípò òṣèlú, àwọn tí wọ́n ń kó sòdí ń ṣàkóbá fún ìjákulẹ̀ àti ìfàsẹ́yìn ètò ìlú, ṣé lóòótọ́ ni?
Àwọn, yes.
Àwọn tá à ń kó sóra.
Bẹ́ẹ̀ni.
A dìbò yan ààrẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ yóò sì mú gbákejì lọ.
Bẹ́ẹ̀ni.
Torí lórí káàdì ìdìbò, orúkọ ààrẹ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now, talking about the entire cabinet gangan tí wọ́n jọ wà ń bẹ̀, mò ń sọ wípé ṣé àwọn wọ̀nyí gangan náà ló ń ṣe àtorí gbà tẹ̀ ń sọ ọ̀rọ̀ nípa ti ààrẹ Muhammadu Buhari, ẹ sọ wípé àwọn tí bàbá kó sòdí ó pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ kí wọ́n kí náà yẹn jọ àjò rẹ̀yìn díẹ̀.
Ẹ ṣe, kò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ wo ìjọba kan, ó pọ̀, pàápàá ní òkè ọya wa, àwọn gómìnà wa ó máa pọ̀ ó tí appointees tó lọ bí two something. Àwọn ibi tí ó yẹ ká fi owó develop ìlú, à ń kó fáwọn olóṣèlú. Kò gbọ́dọ̀ pọ̀ jù, ó gbọ́dọ̀ ní àwọn àǹfààní kan. Lóòótọ́ ní olóṣèlú, tá a bá fẹ́ kí ìjọba kó dùn, ó gbọ́dọ̀ délé, ó gbọ́dọ̀ dóko láti bóyá ká wá iṣẹ́ tàbí kankan, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù ju àwọn aráàlú lọ. Ó ń ṣe àkóbá o tí ó bá pọ̀ jù. Nígbà ẹ̀rí pé tí gómìnà ní àwọn míì bá lọ báyìí, èèyàn bíi 500 wọ́n á tẹ̀lé nítorí èèyàn kan tí ò dẹ̀ gbà wájú Tí ò dẹ̀ pa wá, kò gbà wájú èèyàn 20 lọ tó lè lọ bẹ̀.
Public figure ni.
Ẹ wò, ẹ wá wọn, wọn á kó mọ́tò ìjọba bíi pé à ń waste owó ìjọba ni. Kò gbọ́dọ̀ pọ̀ jù, atọ́kùn.
Kò gbọ́dọ̀ pọ̀ jù.
Kò gbọ́dọ̀
Ẹ ṣe púpọ̀. Ẹ wọ ẹ wọ́n jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ibi gangan tá a fẹ́ yà sí lórí ètò lónìí tẹ́ a ti fẹ́ gbéyẹ̀wò ní pé tá a bá ń sọ nípa wípé àwọn olóṣèlú, wọ́n ti ṣe ètò ààtò ìlú, wọ́n ti sọ di okòòwò gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọ. Ẹ gbọ́, ṣòótọ́ ni?
Ah, lóòótọ́ ni, ṣùgbọ́n àwa èèyàn la jẹ́ kí àwọn olóṣèlú sọ di.
Èèyàn làwọn olóṣèlú náà.
Ẹ èèyàn yàtọ̀ sí èèyàn.
Lọ́nà wo?
Àwa náà la dìbò fún wọn. Tó bá jẹ́ pé a jẹ́ kí nígbà tá a bá ń yànyàn àwọn tí ò kówó fún wa, àwọn nígbà bá gbowó lọ́wọ́ olóṣèlú, tó bá débẹ̀, àwọn náà ti sọ di business. Ẹni tó ná 10 million kó tó wọlé, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbowó ẹ̀ nígbà tó bá débẹ̀ tán kó tó gbọ́ kiri. Sún àwọn èèyàn tó bá wá jẹ́ pé nínú bẹ́ẹ̀ pé ayọ̀ asọ́di òfin pé part time ni o, pé ẹni tó bá lọ National Assembly o, owó ẹ o, owó ẹ o kò ní pọ̀ o, iye báyìí ló máa gbà, ẹ̀yìn kò sẹ́ni tó máa lọ bẹ̀.
Ṣe pé tó bá jẹ́ pé ẹ ṣùgbọ́n àwọn tó wà ní ipò òṣèlú yìí náà, wọ́n fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ lọ ṣe wá ń gbọ́ tàráàlú.
Ah, tara wọn lọ́pọ̀ jù tá à ń ṣe o.
Lọ́nà wo?
Ah yes, ẹ jẹ́ ká wo àwọn tó ń tà rán lọ sí National Assembly. Mi ò fẹ́ dárúkọ, ẹ mọ iye owó tó ń gbà. Ṣùgbọ́n tó yẹ pé ìjọba wa, tó yẹ pé àwọn tá a fẹ́ la, àwọn tá a fẹ́, àwọn tá a dìbò tá a lọ, ẹ pé owó yẹn, tó yẹ pé bóyá salary wọn ò pọ̀, kò sẹ́ni máa ní òun fẹ́ lọ. Ṣùgbọ́n tó yẹ jẹ́ ọ̀n sọ di part time, tó yẹ pé tó bá wù ló máa lọ, tí owó tó wà ń bẹ̀ náà láyé kó di, láyé kí òṣèlú kó di okòwò.
Ẹ àwọn náà ó ṣàbọ̀ ẹbí wọn, ò bọ́ ara wọn, ò bá àwọn ẹbí wọn, àbí a lè ní kọ́ máa hàn lè gbowó, àbí ẹ mo fẹ́ kẹ́kẹ́ jẹ́ kàlàyé.
Ẹ jọ, a ní kọ́ lọ bọ́, a ní allowance ní òṣèlú pé ká máa fi wọn kọ́kọ́ máa fún wọn ní honorarium ló yẹ kó jẹ́.
Kò yẹ kó jówó oṣù.
Kò yẹ kó jówó oṣù.
Ah, ibi tó ń resume sí láàárọ̀ tó ń lọ rọ̀lẹ́.
Gbọ́, tó bá gbé wọn sọ di honorarium ni, ẹ ní èèyàn kankan bẹ̀ mọ́.
Ẹ̀yin náà ò ní lọ báyìí ẹ̀ báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn orílẹ̀-èdè kan wà, part time náà fi ṣe òṣèlú, part time ni. Ṣùgbọ́n nígbà tá a ti sọ di okòwò, bẹ́ẹ̀ lómi bàbá ṣe ń sìn àti ìfúnra ẹbí lọ́wọ́ lóṣèlú bẹ́ẹ̀ ní iṣẹ́ wo ló ṣe, a ní politics, a ní politician. Kò jẹ́ kó jẹ́ òṣèlú, sacrifice ni èèyàn fi sí orílẹ̀-èdè mi. Ṣùgbọ́n owó tá à ń rí.
Ibi sacrifice yẹn gan ni mo ti fẹ́ bá wọlé. Tó bá jẹ́ wípé kéèyàn sin aráàlú, orí ibi tó dálé lórí ni wípé sacrifice, pé kéèyàn gbìyànjú, kéèyàn ṣakitiyan látara ìfẹ́ tó ní sórílẹ̀-èdè Nàìjíríà, ṣé yẹn gan wá tó kí n kàn wá wò wípé mo torí pé mo kàn fẹ́ sin aráàlú ni mo ṣe wá fi iṣẹ́ ni mo fọ̀nà mí lẹ̀ kí n wá lọ láì ní rí nǹkan mú délé?
Ẹ ṣe, kò ń ṣe pé tá a bá sí orílẹ̀-èdè, àwọn kankan wà Mo sọ pé honorarium kò ṣe
Ló yẹ kó máa fún wọn, kó máa mọ fún wọn lówó oṣù.
Not salary. Tó bá jẹ́ àbáfẹ́ kí orílẹ̀-èdè tẹ ẹ̀yẹ sọ́ọ̀dì ẹ̀ ní èèyàn kankan mọ́, òṣèlú ò ní di kankan mọ́. Ó máa di sacrifice ni. Ṣé rí, tó bá jẹ́ bí àwọn Anthony Enahoro, àwọn Awólọ́wọ̀ ṣe gbọ́ òṣèlú ńgbà yẹn, àwọn kà bí pé àsìn orílẹ̀-èdè ni. Ṣùgbọ́n Wọ́n ń gbà honorarium làwọn ń gbà nígbà yẹn.
Ṣùgbọ́n àwọn náà ṣáwọn ò gbowó ni. Mi ò fẹ́, ẹ mọ̀ bínú, mi ò fẹ́ fi taratara gbà pẹ̀lú yín pé honorarium ló ń gbà.
Owó tó ń gbà ẹ̀, stipend ni, báwo lóyìnbó ṣe ń pè é.
Ẹ value owó láyé ìgbà yẹn ni.
Síbẹ̀ náà, stipend ni wọ́n ń pè é. Tẹ́ bá yẹ owó yẹ, ẹ bá wo iye owó yẹn, ẹ lè compare value yẹn sí iye millions táwọn House of Rep, Assembly tí wọ́n ń
Ẹ jẹ́ wá béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Tó bá wá jẹ́ pé iṣẹ́ ìlú ni, àtòlú ni, kò yẹ kó jẹ́ ohun tí a mọ̀ sanwó tùlùtùlù fún, kò yẹ kó jẹ́ nǹkan tá a mọ̀ ná gbá, tá a mọ̀ ná àwo ń lé wọn lórí. Ṣùgbọ́n èèyàn tó fẹ́ jáde fún ipò gómìnà, ọ̀gá iléeṣẹ́ ibì kan, ṣé àmọ́ pé àwọn kan wà nípò òṣèlú báyìí tó jẹ́ wípé àwọn èèyàn ló fẹ́ wọn lọ́lọ́ pè wọ́n wípé ẹ wá bá wa, ẹ̀yin la fẹ́, ẹ lè ṣe é. Ẹni tó pè tó lọ síbẹ̀, ó lẹ́bi, ó lára, ẹ sì sọ wípé kò yẹ kí honorarium nìkan lọ́mọ ṣé yẹn tó jẹ.
Atọ́kùn, ẹ ṣe. Ayé àtijọ́ lẹ sọ yẹn o. Ayé àtijọ́ ló ń pèyàn wá o.
Àwọn sì ń pèèyàn láyè sí ni.
Ayé àtijọ́ ẹ ó sì wà lónìí, wọn kò kọ́ mọ̀ mọ́, kò kọ́ mọ̀ mọ́. Ẹ jẹ́ kí n sọ ní atọ́kùn, níbi tó lè ní Nàìjíríà délé ni, tó bá máa contest for House of Assembly ní òní, níbi tí Nàìjíríà dé lónìí, tó bá ní 20 million, 20 to 30 million fún House of Assembly, mi ò sọ councillor, bóyá 5 to 10 million.
Ṣùgbọ́n tó yẹ ká ní tó yẹ owó yẹn ká tó lè di dupò pé a fẹ́ jẹ́ nǹkan
Ibi tá a bára wa ní, atọ́kùn, ibi tá a bára wa ní, owó yẹn náà tó bá ná dáadáa ni o. Tó bá ná dáadáa, tó dẹ̀ jẹ́ pé o fi tọmọlúwàbí ná, òun ni ẹ councillor lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lẹ́nu, bí mo bẹ́yà ìpínlẹ̀ tá a wà tó 5 to 10 million, ìyẹn tó bá ná, ìyẹn Assembly Wà ná tó 20 to 30 million tó o bá ná dáadáa nítorí ọmọlúwàbí o.
Councillor láti lè wọlé councillor.
House of Rep, federal rep tó fẹ́ ná owó, wà ná tó 40 to, wà ná 50 million.
Ẹ mọ̀ bínú, ṣé ẹ ti gbé ìgbésẹ̀ kan rí tẹ́lẹ̀ ni? Torí bẹ́ẹ̀ ṣe mú àwọn owó yẹn lẹ́sẹẹsẹ.
Mo ti jáde rí.
Fún ipò wo? Fún ipò wo?
Fún House of Assembly. Mo ti ní ìrírí díẹ̀.
Lọ́dún wo? Ká wo nù ìrírí tẹ́ ti rí nígbà tẹ́yin náà ń díje. Ṣẹ́yìn náà ní lọ́kàn wípé àbí lábẹ́ òrùlé pátì wo? Ẹ jẹ́ ká.
Kó má gbà polówó.
Kì í ṣe náà, ẹgbẹ́ ìyẹ̀wò lètò, bó bá ṣe rí náà láṣọjọ sọ.
2011.
Ní 2011.
Àti so mo ní ìrírí.
Fún House of Assembly.
Ẹ fún House of Assembly. So mo ti ní ìrírí. Kò sí bó ṣe lè ṣe bó o débì kan, látòrí party, látòrí àwọn party leaders, látòrí party leaders ni wàá ti máa kọ́kọ́ rí challenges. Ah, tó o bá jẹ́ pé o jẹ́ èèyàn náà, ó tún depend party. Tó bá pé party tí o popular, ó máa ṣì dá o. Ó lè má nà, ó lè ní 3 million. Mi sọ pé bóyá dandan yẹn gbọ́dọ̀ ní 20 or 30 million kó fẹ́ jáde fún assembly tàbí council of
Tó bá jẹ́ party tí ò tí ì lóko.
Tí ò tí ì lóko.
Ṣùgbọ́n tó bá jẹ́ tó lóko ńkọ́?
Ah, atọ́kùn, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká bò síbẹ̀. Látòrí pé o jáde báyìí, kò sí bó ṣe lè lẹ́mìí Ọlọ́run tó, kò sí bó ṣe ní o fẹ́ lọ serve orílẹ̀-èdè ẹ̀ tó, ó tiẹ̀ sì dá fáwọn party tí ò bá lẹ́sẹ̀ lẹ̀. Ibẹ̀ ló ti máa ẹni tí àánú ẹ̀ kú, ó tí ì dépò ni wọ́n ti máa na ìwé sí ẹ.
Ẹ mọ̀ bínú.
Àwọn náà.
Ẹ jẹ́ kí n nígbà tẹ́ du ipò yìí ní 2011, tẹ́ jáde du ipò yìí ní 2011, dájúdájú sẹ́yìn náà ní lọ́kàn wípé tẹ́ bá débẹ̀, ẹ fẹ́ kó owó tẹ́ ti ná padà? Ṣé tẹ́ bá débẹ̀, ṣé ẹ ní wá owó tẹ́ ẹ ná? Ṣé ẹ ní wá owó náà padà?
Atọ́kùn, àwa à ń gbìyànjú láti ṣe tiwa náà ni. Lóòótọ́, ó ṣeé ṣe.
Ẹ̀dùn ìbéèrè mi ni wípé ṣé tẹ́ ẹ bá wọlé, ṣé ẹ ní gbìyànjú owó tẹ́ ẹ ná, ṣé ẹ ní gbìyànjú àti kó owó yín padà?
Èmi ò ní sacrifice ni.
Ṣó ti yé?
Gbogbo owó tẹ fi ṣe campaign ó ti lọ́nu.
Ẹ máa gbọ́. Ìgbà tí ò mú wa, kò sí kan tá a ṣe.
Ṣùgbọ́n tó bá mú yín, ìbéèrè mi pé ṣé tó bá mú yín, àwọn owó tẹ́ ẹ ná, ẹ ní èròǹgbà wípé ẹ kó owó yín padà?
A ò lè, mi ò ní èrò ẹ̀. Tèmi ni pé nígbà tí n bá n bá débẹ̀, táwọn èèyàn bá rí oyin onídìí àti polongo ara ẹ̀.
débẹ̀,
Ìgbà tó bá débẹ̀,
ẹ̀yin fẹ́ lọ sin àwọn èèyàn
ní bá ríṣẹ́, táwọn èèyàn bá ríṣẹ́, iṣẹ́ tó ṣe, àǹfààní mi ṣì lè wà tó ju owó lọ. Gbogbo ẹ̀kọ́ ló jẹ́ owó, gbogbo ẹ̀kọ́ ló jẹ́ owó.
Ṣé wípé táwọn aládarí wa bá ní ìrònú wípé gbogbo ẹ̀ náà kọ́ lówó, nǹkan tẹ́ ẹ bá ṣe táwọn ayé bá rí, bóyá eléyìí lè fa ọ̀pọ̀lọpọ̀ ìsọ̀rọ̀ sí lóde káwọn èèyàn wò.
Gbogbo ẹ̀kọ́ lówó. Nígbà tó bá tẹ̀ wá, owó sì lè yọ, ṣùgbọ́n kò ṣe ìgbà tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀. Nǹkan tí máa sọ fún yín.
Ẹ jẹ́ kí ẹ wò ìkànnì Àlẹ́ Amóye TV Land Radio náà la wà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tá a ti jọ ń takùrọ̀sọ pẹ̀lú Elder Tóbi Ṣódípẹ̀, tá a ti ń gbé yẹ̀wò wípé a ti sọ òṣèlú di okòwò. Wọ́n sì ń gbìyànjú àti fún wa ní àpẹẹrẹ ohun tó ṣẹlẹ̀ sí àwọn náà ní ọdún 2011, táwọn náà gbìyànjú láti díje fún ipò House of Assembly, tí mo sì ń béèrè lọ́wọ́ wọn wípé bọ́ bá láǹfààní àti jáwé olúborí, sáwọn náà ò ní kó owó sí àpòra wọn? Wọ́n láǹfààní àti bólóṣèlú kan sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sà.
Mo ní sà, gbogbo ó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀ ń fún àwọn èèyàn, àwọn contract ten award jáde, ó ṣe jẹ́ wípé apá abìkan náà ló ń wá. Onítọ̀hún wá sọ fún mi wípé ohun tó ṣẹlẹ̀ ni wípé bí wọn náà bá ẹgbọ́n language tó sọ o, bí wọn náà bá débẹ̀, mọ́ tọ́jú àwọn ẹbí ẹ, bí ọdún 4 bá pé, ọ padà wálé. Kí lẹ rí sọ̀sẹ̀?
Ẹ ṣe, lóòótọ́ ló sọ o.
Kí ni ìdí tó fi lóòótọ́ ló sọ?
Nǹkan àwa èèyàn aburú, bó o sáàbò ilé pàápàá, bóyá bí tá a ṣe bára wa báyìí, kò sí bó ṣe lè kó o du orí wọn, kí ló ṣe náà ni o.
Tó dáa kéèyàn du àpò ẹ̀ náà bó bá wà ń bẹ̀.
Ẹ jọ, báyìí ni o. Nǹkan kan ní orí afẹ́fẹ́ mo wà tí mo ní intention ni pé tí n bá kájẹ̀ ni mo ní àǹfààní kan bá a ṣe ń sin orílẹ̀-èdè, ìwọ náà máa rántí pé ẹ má yẹ kí nítorí mi ò gbọdọ̀ parọ́ fún yín lórí afẹ́fẹ́. Ìwọ náà rántí pé o máa padà o lọ́jọ́ kan o, lẹ́yìn ọdún 4 tàbí ọdún 8 ló lò ó, ṣe ń padà bọ̀ lé o. Àwọn tó torí ẹ̀ sí tó bá di ọ̀la, wọn ò mọ̀ ẹ́ mọ́ o. Òun lẹ ṣe ń mú àwọn ilé, lẹ ṣe ń ráwọn olóṣèlú. Ṣùgbọ́n tí èèyàn bá ní ẹ̀mí Ọlọ́run àkọ́kọ́, á sí Ọlọ́run, á sí orílẹ̀, á sí àwọn á dẹ̀ sí
Ṣé ẹlẹ́mìí Ọlọ́run ṣé ẹlẹ́mìí Ọlọ́run lè ṣòṣèlú Nàìjíríà?
Ó lè ṣe o, ó lè ṣe dáa.
Ẹlẹ́mìí Ọlọ́run lè ṣòṣèlú Nàìjíríà?
Ẹ tó bá lẹ́mìí Ọlọ́run, ó lè ṣe.
Láwọn ọ̀nà wo?
Ó lè ṣe. Ṣé ẹ̀ ń gbọ́?
À ń gbọ́, amúwa pẹ̀lú yín.
Èèyàn lè ṣe. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tó bá ní òtítọ́, ẹ̀mí Ọlọ́run tá à ń sọ iná ni òtítọ́ o. Ẹni tó bá ní òtítọ́ láti sin orílẹ̀-èdè ààrẹ, ṣó ti yé? Ó ní pé nígbà tó bá fún ẹ ní nǹkan kan 10 tó yẹ kó ṣe, kó fáwọn èèyàn wa o. Tó bá délé o, dé constituency ẹ tàbí dájú ẹ gbà o, nǹkan báyìí lọ́kọ́ o, nǹkan báyìí ẹ ká yọ ilé o, ẹ yẹ ká ṣe báyìí o, káwọn èèyàn mọ òtítọ́.
Kọ́mọ òtítọ́. Ẹ jẹ́ ká sáré mú ìbéèrè yìí láti ọ̀dọ̀ Sanitarian Akínọlá Olúwarántìmí. Ẹ kú ètò, mo kí àlejò wa kú àbọ̀ sórí ètò. Ìbéèrè mi fún àlejò wa ni pé à ń sọ wípé youth are the leaders of tomorrow. Ẹ gbọ́ná, ṣé kì í ṣe wípé àwọn bàbá tó wà nídìí òṣèlú yìí náà kò ní kọ́ ni wọ́n ń recycle ara wọn padà síbẹ̀? Ṣé kì í ṣe pé àwọn àgbà tó wà nídìí òṣèlú yìí ló ń recycle ara wọn padà síbẹ̀? Alákọ̀ọ́kọ́, nígbà tó jẹ́ wípé owó gegele ni wọ́n fi ń ra fọ́ọ̀mù àti bàbá àṣàlẹ̀, ọ̀nà dà tí àwọn tí wọ́n ní owó lọ́wọ́ tí wọ́n sì ní ìfẹ́ mẹ̀kúnnù lọ́kàn, ọ̀nà dà tí wọ́n yóò fi dé ipò òṣèlú? Látọ̀dọ̀ Sanitarian Akínọlá Olúwarántìmí. Ìbéèrè lélẹ́yìí wípé ṣé kìí ṣe wípé àwọn àgbààgbà tó wà nídìí òṣèlú yìí náà ni wọ́n ń yíra wọn padà, tí kan bá kúrò yóò fọmọ síbẹ̀, tàbí kó jẹ́ pé wọ́n kàn ń rotate náà ní alákọ̀ọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé pẹ̀lú owó tó fi ń gba fọ́ọ̀mù yìí, ṣé ẹ lérò wípé ẹni tí ò wá ní nǹkan kan lọ́wọ́ tó sì nífẹ̀ẹ́ aráàlú, ṣé ẹ lérò wípé ó lè dépò bẹ̀ ṣá?
Ẹ ṣe. Àkọ́kọ́ tí wọ́n sọ, àwọn youth náà ní problem ara wa.
Lọ́nà wo ló fi jẹ́ bẹ́ẹ̀?
Bí for example, tá a bá rí youth kan tó gbà pòtí tó lọ sí party, party tí ò tí lẹ́sẹ̀, tó yẹ káwọ ọ̀dọ́ ká gbákùtì. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, ẹ wo àwọn ẹgbẹ́ Labour, youth 200,000 ló lọ fi gba fọ́ọ̀mù ní Labour ní Lẹ́kì. Ọmọ kékeré ni.
Àwọn èèyàn sì gbárùkù sí.
Wọ́n sì Gbárùkù tí ó wọlé fún rep. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì. Tó bá jẹ́ bẹ́ẹ̀ làwa youth ṣe, ojú apá wa bá yẹn tì, ṣùgbọ́n àwa youth náà ní problem àwa wa.
Torí pé wọn kì í jáde.
Nígbà tó bá dé ọ̀la tó ń gbà àwọn youth bẹ́ẹ̀, àwọn youth náà lọ́ máa owó lọ́ máa fi dàrí youth.
Ẹ jẹ́ ká mú practically. Ẹ̀yin gẹ́gẹ́ ẹ jẹ́ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ ni sà.
Ọjọ́ orí yín ò tí ì dàgbà púpọ̀.
Yes sir.
Wọ́n wá ní kẹ́ wá gba fọ́ọ̀mù 20 million lásìkò yìí, ṣe é máa fi 20 million gbà?
Ẹ ṣe, àtọkù.
Ẹ àbí
Ṣé dandan ló gbọ́dọ̀ jẹ́ party yẹn ni? Ṣé dandan ló gbọ́dọ̀ jẹ́ party yẹn?
Ẹ jẹ́ ayọ̀ party tì. Ohun tí mo gbìyànjú àti sọ ni wípé pẹ̀lú owó tùlùtùlù tó fi ń gba fọ́ọ̀mù yìí, ṣé ẹ lérò wípé ọ̀dọ́ lè kó owó tó pọ̀ tó yẹn, ọ̀dọ́ lè kó sílẹ̀ wípé ẹ jẹ́ kí n lọ fi gba fọ́ọ̀mù 50 million, kí n lọ fi gba fọ́ọ̀mù níbi tí ìlú Nàìjíríà dé yìí?
Ẹ ṣe.
Ṣé ẹ lè gbà tó bá jẹ́ yìí?
Bóyá ní aṣọ bóyá àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ APC, bóyá àwọn assembly wọn, wọ́n pè bóyá 2 million ló gbà ní ìtò kọjá yìí, bóyá PDP wọ́n lo 1 million. Ẹ máa gbọ́, àwọn tí àwa youth tá a bá fẹ́ ṣetán, a máa ń dáwó yẹn jọ fúnra wa ni.
Ní 2 million yẹn?
Bẹ́ẹ̀ ni, àyè ní tó ń ṣẹlẹ̀ ní Labour yìí, bóyá dandan kò ń ṣe lọ, bóyá pé ẹgbẹ́ mi wà 100,000 ló gbà. Èyí tí Labour, mo kàn fi ṣàpèjúwe ní o, ẹgbẹ́ tó gbé àwọn ní Èkó wọlé ní àwọn House of Rep ní federal House of Rep, wọn gba ju 200,000 lọ. Àwọn youth bẹ̀ wọ́n dẹ̀ dìbò, ọ wọlé. Kò ń ṣe dandan kó jẹ́ pé ẹgbẹ́ fọ́ọ̀mù jẹ́ 2 million or 1 million.
Ṣé tẹ̀yìn bá láǹfààní àti tẹ̀yìn lè dìbò fọ́dọ̀?
Mo lè dìbò fún un, why not? Báwo, kí ló fà táwọn lè dìbò?
Tó ráwọn àgbàlagbà náà mọ̀ sọ wípé ọgbọ́n orí ọ̀dọ́ ò tí ì pé, pàápàá jùlọ tá a bá ń sọ nípa ipò ààrẹ, kì í ṣe ibi tọ́mọ, kì í ṣe ibi tọ́dọ̀ lè dé.
Ẹ ṣe. Ọmọ ọdún mélòó ni Yakubu Gowon tó fi rule orílẹ̀-èdè Nàìjíríà? 32 years. Ẹ 32 years. Àwọn ẹ̀ náà o, 28 years wọ́n ti wà.
Ẹ má bínú níbi ẹ má bínú sà, níbi àárín tẹ sọ wípé ọmọ ọdún mélòó làwọn Yakubu Gowon àwọn tẹ. Ẹ má gbàgbé wípé òṣèlú ìgbà yẹn yàtọ̀ sóṣèlú ìsìn yìí o. Òṣèlú ìgbà yẹn, kódà tí Yakubu ò bá lọ síbẹ̀, wọ́n mọ ẹni tó kàn tó máa fi sí, wọ́n mọ ẹni tó lè pè tó dẹ̀ máa jí gìrì láti ṣe. Nínú àwọn ọ̀dọ́ tà ń sọ yẹn náà láti ní Wọlé Ṣóyínká láyé ìgbà yẹn, bàbá ò ṣe jáde ni mo yẹn sọ fún yín pé iléèwé ló wà.
Ilé ìwé làwọn wà,
Ẹ jẹ́ ká mọ yànnàná ẹ̀ dáadáa. Òṣèlú ayé ìgbà àwọn bàbá Awólọ́wọ̀ yàtọ̀ sí òṣèlú ayé ìgbà àsìn yìí.
Ẹ ṣe.
Ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá kúrò ńbẹ̀, ó tún wo bó ṣe role ẹ̀ tó jẹ́ wípé family ẹ̀ náà ló tún padà síbẹ̀. Tẹ́ bá dé ìpínlẹ̀ Kwara, ìgbà tí Bùkọ́lá Sàràkí tún fẹ́ kúrò ńbẹ̀ náà, ẹni tó tún fẹ́ wá bí gómìnà náà tó tún díje náà, Sàràkí tún wá. Ẹ̀dẹ̀ ń sọ wípé ọ̀dọ́ lọ́jọ́ ọ̀la. Nǹkan tí ìbéèrè Sanitary Akínọlá ni wípé ṣé ẹ lérò pé àwọn àgbà gan ń fi àyè sílẹ̀ fún àwọn ọmọdé láti bọ́ síbẹ̀? Fún àpẹẹrẹ, ẹ mọ́ bínú o, fún àpẹẹrẹ Bọ́lá Ahmed Tinubu tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ó wà náà nǹkan táwọn ọ̀dọ́ sọ ń gbà yẹn wípé táwọn èèyàn sọ pé bàbá dàgbà, pé ká jẹ́ kọ̀dọ̀ ṣe, ká jẹ́ kọ̀dọ̀ ṣe. Ṣùgbọ́n gbà tá a máa dìbò, gbogbo ìbò tá a dì pátápátá náà, ó wà in favour of bàbá àgbàlagbà yìí náà ni. Ẹ sì ń sọ wípé àwọn ọ̀dọ́ ò jáde. A rí ọ̀dọ́ tó wá jáde, Peter Obi, ọjọ́ orí tiẹ̀ sì wálẹ̀ díẹ̀ sí àwọn bàbá méjèèjì tó kù. A tàbùkù bá ẹnikẹ́ni lórí ètò, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé ṣé bí ọ̀dọ́ ni Peter Obi tó jáde, kí ló wá dé tí ọ̀rọ̀ fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣe. Mo tẹ́ ẹ bá gbàgbé, mo ní àwọn ọ̀dọ́ gan ni ìṣòro ara wa. Owó yìí náà ni owó ló fi ń tan ọ̀dọ́ lóòótọ́. Ẹjọ́ nínú ìjọba, mi ò sọ pé bóyá ọ̀dọ́ nìkan ló lè ṣe tán nítorí òye àti ìmọ̀, ṣùgbọ́n owó náà ló fi ń dàrin ọ̀dọ́ rú.
Ta lẹni tá a máa wá bá wí?
Àwa ọ̀dọ́ náà ni, ìjọba àti àwa ọ̀dọ́ náà ni.
Ẹ mọ̀dí tí mo ṣe ń tẹpẹlẹ mọ́ ọ̀dọ́ yìí dáadáa.
Tí atọ́kùn, ọ̀dọ́ lè lọ party mi kó lọ contest.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, tó o bá ti sí ní party A and B tá a mọ̀ dáadáa, ó ṣeé ṣe kódà mo fẹ́ lè sọ pé nínú ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà, ìdìbò tá a dì tán yìí, Ló jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ti kúrò ní àwa la ní. Ó ti ń di wípé torí ìgbà tí ẹgbẹ́ òṣèlú Labour Party ń wọlé ló dàbí wípé wọ́n check waves yẹn díẹ̀ la fi rí pé ah ah, ṣé pé lágbájá lè wọlé, ṣé pé táwọn eléyìí lè wọlé, eléyìí lè wọlé. Ṣùgbọ́n ẹ̀yin gan gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ mọ̀ bínú, tẹ́ ẹ bá fẹ́ jáde fún ipò kan, ó sàn fún yín kẹ́ ẹ lọ sí ipò tó kẹ́ ẹ lọ sí ẹgbẹ́ òṣèlú tó lórúkọ tó lẹ̀ mọ̀ pé bẹ̀lẹ́ ti wọlé. Tí n bá jọmọ yín, tí n bá wá bá yín pé, "Daddy, mo fẹ́ lọ fún kinní báyìí, ṣùgbọ́n party QZO ni mo wà," kí lẹ máa sọ fún mi? Ẹ máa ní àyọ ibi tó yẹ, ṣùgbọ́n bí tá à ń sọ yìí, ẹ̀yin àgbààgbà náà lẹ kún bẹ̀ tẹ́ẹ̀sì fún wa láyè àti lọ.
Ẹ ṣe, one day, ọjọ́ kan máa jẹ́ ọjọ́ kan.
Ọjọ́ wo lọ́jọ́ kan ó dé?
Ah, díẹ̀ díẹ̀ la máa bẹ̀rẹ̀.
Leaders of tomorrow ní làwà yìí.
Ẹ máa gbọ́, Díẹ̀ díẹ̀ ni ó ti jọ́ tàwa náà. Bákan lẹ ṣe bẹ̀rẹ̀ EndSARS o. Tó bá yẹ kí wọ́n ṣe dáadáa ni, EndSARS ò bá di party o. Mistake táwọn ọ̀dọ́ ọgbà yẹn ṣe, wọn ò bá sọ dé EndSARS yẹn, wọn ò bá promote as a party. Tó bá yẹ kí wọ́n dìde, mistake táwọn ọ̀dọ́ ṣe ní ìgbà yẹn, jẹ́ kí ìpera mi náà lọ́dọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tẹ̀ ń sọ yìí náà, tẹ̀ ní àwọn party A, party B, ẹ̀yẹ́ bẹ̀rẹ̀ national youth leader wọn, ọmọ 65 years ni o. Ṣé youth ní ọmọ 65 years? Ẹ̀yẹ́ bẹ̀rẹ̀ pé ta ni national youth leader PDP tàbí APC, ẹ máa gbọ́ ọmọ
Ẹ ṣe mi ò fẹ́ fi taratara gbà pẹ̀lú yín wípé 65 years ló máa jẹ́ youth leader.
Ẹ wádìí.
Ó lè mọ wọn ò lè tó bẹ́ẹ̀.
Ọ lè
Àwọn irú ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP, àwọn youth leader tí wọ́n ní wọn ò tó ọjọ́, torí pé mo fẹ́ sọ ti APC fún yín sà.
ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Bàbá, ẹ jẹ́ Ẹ jẹ́ kí mo bọ̀ atọ́kùn Adéṣẹ́gun, former igbákejì deputy governor wa nígbà Amosu kó tó di òun ni national youth leader ACN. I was then, ó ti lọ bí 56 or 57. Ṣé youth ni ẹ?
Ṣùgbọ́n lásìkò tá a wà yìí sẹ́,
Youth ní àsìkò yìí, ẹ̀yẹ
Àwọn ọ̀dọ́ ló wà ń bẹ̀.
Mo mọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ tí mò ń sọ ni pé àwọn ọ̀dọ́ náà á ti tara wa, ọ̀dọ́ náà ṣe dá pé ẹ wo nǹkan tí ẹ wo result Labour, ṣáwọn ọ̀dọ́ náà kọ́ ni tó wá pé àwọn ọ̀dọ́.
Ẹ lórí result Labour yẹn, ẹ mọ̀ bínú, à ń gbé yẹ̀wò síra wa dẹ̀ ń yànnà náà ẹ̀ ní nǹkan méjì ló dúró ti Labour Party, ló dúró ti Peter, bóyá kí n sọ Peter Obi.
Ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀dọ́.
Kìtì ẹ̀ ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, Obedient Movement wà lọ́tọ̀, Labour Party wà lọ́tọ̀. Torí tọ́pọ̀lọpọ̀ bá ń ṣe, wọ́n á ní Labour Party, Obedient Movement ọ̀tọ̀ ni, Labour Party ọ̀tọ̀ ni. Torí wípé ọ̀rọ̀ EndSARS àti gbogbo báwọn ọ̀dọ́ ṣe ń ronú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà ní Obedient Movement. Kì í ṣe wípé Labour Party gan ló sún wọn débẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó jẹ́ pé ìgbà tí a dìbò ìpínlẹ̀ Èkó, ẹ rí wípé nǹkan kódà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni margin tó wà láàárín wọn.
Bẹ́ẹ̀ni, nǹkan rọ̀. Ẹ kí ló fà á? Ọ̀rọ̀ EndSARS ni. Ìgbà yẹn báwọn ọ̀dọ́ ṣe wọ́n ṣe jáde, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti mọ àwọn bàbá tẹ̀ ń sọ yìí náà, wọ́n ti mọ ìṣòro ọ̀dọ́, wọ́n ti mọ àwọn ìṣòro ọ̀dọ́. Tẹ́ ẹ bá wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Santeria Akínọlá sọ, ọjọ́ iṣẹ́ sì wà fáwọn ọ̀dọ́ o, iṣẹ́ sì wà, àfi tá a bá tú tí ọ̀dọ́ bá sì parapọ̀, tá a bá tò padà, òun sì ni o.
Akínọlá.
If not so, àwọn bàbá yìí náà ṣe máa wọ́n ṣe máa darí orílẹ̀-èdè, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ o táwọn ọ̀dọ́ náà sì jáde.
Ẹ lóòótọ́, àwọn ọ̀dọ́ á ó jáde, ṣùgbọ́n ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí náà, ṣé ẹ lérò pé ó lè motivate ọ̀dọ́ náà láti sọ pé mo wá jí láàárọ̀, òṣèlú ni mo fẹ́ ṣe? Torí wọ́n ní ta bá ń ta máa ń tọ́. Motivation wà nínú politics dáadáa.
Bẹ́ẹ̀ni sí bàbá.
Àwọn ìpínlẹ̀ kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ̀sí mọ̀ dáadáa wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n mọ ẹni tí yóò jẹ gómìnà ní 2027. Àsìkò yóò tí ì dé o. Kódà ẹni tó máa jẹ́ ní 2031 àbí 2031 mọ̀. Tí ẹ mọ̀ pé wà bẹ́ẹ̀, wọ́n sì ti tó lẹ̀, wọ́n ti ní àlàkalẹ̀ gbogbo ẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ wípé àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, ṣé àwọn àgbààgbà náà ń fún ọ̀dọ́ láyè láti débẹ̀? Ẹ àwọn nǹkan tó ń fa fàákájà jùlọ tó fi ń dàbí pé àwọn ọ̀dọ́ ò fẹ́ dá sí. Fún àpẹẹrẹ, mo ní business mi, mo ń ṣe dáadáa, worth mi fẹ́ lọ bíi 10 million, ká ní bóyá bíi 10 million, ẹ wá ní wá gba fọ́ọ̀mù 5 million. Máa rò ó wípé ibi tí mo party tí mo sì wà rèé, ẹ mọ àwọn party tá à ń sọ yìí. Ẹ tó tá a bá ń gbìyànjú àti yànnà náà, ẹ jẹ́ ká tún máa ro àwọn apá bẹ́ẹ̀. Ìbéèrè kejì tí wọ́n béèrè ni wípé ọ̀nà dà tí Wọn ò fi ní tó jẹ́ wípé ẹni tí ò lówó lọ́wọ́ tó sì nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, báwo ló ṣe fẹ́ wọlé?
Ẹ ṣé.
Ẹni tí ò lówó lọ́wọ́, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, báwo ló ṣe fẹ́ wọlé?
Ẹ ṣe, kò sí ọ̀nà tó lè gbà, òun ni pé kó lọ another party. Ó mú ọ̀pọ̀ ṣòro.
Another party tẹ́ ń sọ yìí ń dàbí wasting of time fẹ́lòmíì.
Ẹ kò sí bá ṣe lè tó bá tó ogun abá àwọn ibì kan wà náà. Ok, kò ṣe pé Labour nìkan ló win ní Labour, tàbí àwọn ẹgbẹ́ kan ṣì wà apart from Labour, APC, PDP ní Nàìjíríà náà ń bò tá lọ.
Ẹ wọ́n mú lọ́wọ́ ilẹ̀ níbi kan mú Fún àpẹẹrẹ, ní National Assembly, House of Senate, presently by APC ló fẹ́ẹ́ pọ̀ jù ń bẹ̀.
Ẹ kọ̀ọ̀kan púpọ̀.
Bóyá àwọn party tó kù, NNPP bóyá mú kan, SDP mú kan, Labour Party, àwọn èèyàn kàn ń ṣà nìkan ní máa ṣa mẹ́ta ẹni, ṣùgbọ́n ibi tó lọ́rìn jù bí APC ò bá ní, PDP ò ní.
tó lọ́rìn jù, PDP
Àwọn party méjèèjì tá a sì ń sọ yìí náà, wọn kì í wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ran ọ̀dọ́ lọ́wọ́. Tó bá jẹ́ pé bí irú fún àpẹẹrẹ ìgbà tí wọ́n du lẹ́gbẹ́ òṣèlú APC, ọ̀dọ́ wà ní àwọn tó contest. Lára wọn láti rí Diméjì Bánkọ́lé tó jẹ́ lọ́jọ́ primary ló ní "I hereby step down." Oríṣiríṣi àwọn ọ̀dọ́ ló wà ńbẹ̀ tó jẹ́ pé ìgbà tó dásìkò yìí, gbogbo wọn ní "I step down", gbogbo wọn "I step down, I step down." Bákan náà ní PDP náà, alóríṣiríṣi àwọn ọ̀dọ́ tó fara tó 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 yẹ pé ó jẹ́ èròǹgbà wọn, ṣùgbọ́n kí ló gbẹ̀yìn náà? "I step down, I step." Ṣé ẹ lérò wípé voice kan wà behind the scene fún àwọn ọ̀dọ́ tí àwọn ọ̀dọ́ òfin wò pé wọ́n kódà ìyàwó ẹlòmíì ó sọ fún pé, "Oh, mi ò fẹ́ wàhálà o," torí wípé kò sọgbọ́n tá a fẹ́ dá? Ṣé ẹ lérò wípé ohun àwọn bàbá yìí gan ni ò jẹ́ káwọn ọ̀dọ́ dúró?
Ẹ bẹ́ẹ̀, ẹ ṣe sà.
Practically.
Àtọkùn, corruption náà ló ń fa owó. Ẹ máa gbọ́, ẹ tó fẹ́ lọ contest, mo sọ fún yín, tó bá máa contest fún senator ní orílẹ̀-èdè táwa yìí, irú àwọn ẹgbẹ́ tẹ̀ dárúkọ yìí, tó bá ṣe dáadáa, 100 million. Àwọn tó bá pé orílẹ̀-èdè tó ṣe tó yẹ pé àwọn aráàlú à ń fi òtítọ́ dìbò, tẹ́gbọ́n aráàlú, olóṣèlú kan ló ń sábà dìbò jù níjọ́ ọ̀bù. Tó bá àwọn aráàlú tá à ń jáde, kò ní sí irú àyè báyìí. Owó ló ń fà á. Nígbà tẹ́ni ẹ bá wò pé, ah, tó ń bá bẹ́ẹ̀ ni jù, ṣé òun á wọlé? Ṣùgbọ́n á wá wò ó ń gbọ́ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́tí lọ́ mi pé a ti sọ òṣèlú di business. Nígbà tí ẹ̀mọ́ mi bá jáde, tó jáde iléèwé, àánú fẹ́ lọ òṣèlú ni. Kí ló ń fà á? Nígbà tí owó tó wà bẹ́ẹ̀ ló ti attract anybody. Ṣọlá gbé à gbàgbé sacrifice tàbí part time, a ò ní jẹ́ kó le tó bẹ́ẹ̀. So pé àsọ̀dọ́ pé wọ́n lọ dìbò, wọ́n lọ sí òkè, wọ́n fẹ́ torí owó yẹn, ìjáyà pé ṣé máa wọlé lẹ́yìn ẹ̀ ṣe ní gbogbo tó máa ní àwọn step down, àwọn step down. Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn bá step down, well, wọ́n sì lè compensate àwọn, wọ́n sì lè compensate wọn.
Ìgbà wo la fẹ́ wá débẹ̀ bí ọ̀dọ́?
Atọ́kùn, ọjọ́ ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe sọ yẹn náà, ó ti dá mi lóhùn dáadáa.
Ọjọ́
Ọwọ́ ẹ̀lẹ̀ tẹ́ fi mú ìdáhùn yẹn, ó ti jẹ́ kó yé wa dáadáa bí tọ́rọ̀ ó lọ dáadáa. Ẹ wo Orí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò náà lẹ́wà nìkan ní Àlẹ́ Amòye TV and Radio.
Ọjọ́ ń bọ̀ lọ́nà.
Lára àwọn nǹkan tí ó yẹ kí á mójútó lórílẹ̀‐èdè yìí ni wípé ìgbà tí wọ́n kà wá tán sọ yẹ àwọn registered voters tá a ní about 170 million, ṣùgbọ́n ìgbà tó máa ka ìdìbò ààrẹ ta eight kan, six, nígbà mo ṣa gbogbo ẹ̀jọ́ náà, mi ò rò pé a fẹ́ wọ 40 million tó dìbò.
Tó dìbò.
Ní tó túmọ̀ sí wípé percentage tó dìbò gan-an àtó làjì iye àwa tá a jẹ́ aráàlú.
One third ló ń jáde.
Ní tó túmọ̀ sí wípé agán lọ̀rọ̀ lù yìí, gbogbo àwọn aráàlú náà la gbọ́dọ̀ dá sí i. Bí àwọn olóṣèlú wa ṣe wà yìí, wọ́n mọ̀ wípé à ń ṣẹ́rí bàbá kó ipa tó yẹ ká kó àárín wọn náà ní kinní yìí ó ti ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu bí bàbá wa Tinubu bá lọ́dún 4 tán, ẹ tún rẹ́ lómi tí ó tún yọ dé pé fún àpẹẹrẹ Àtíkù Abubakar, bí ẹ̀mí ló lọ́ gbé gbàbọ̀ yìí.
Ah, ṣé kò jẹ́
Ó ti pẹ́ tó ti wà kí Buhari tó wọlé pàápàá gan pàápàá ó dàrin kan bàbá ní bí n bá lélẹ́yìí, bí n bá wọlé, n ò ní lọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ kí n mọ́ wọn sọ pé àwọn kan tiẹ̀ tún sunkún torí pé tí n bá wọlé, n ò ní, tí n bá lọ. Ṣùgbọ́n the same set of people náà la tún ṣe ní lákòóso òṣèlú. Ṣùgbọ́n kí là ń gbìyànjú àti sọ lórí ètò lónìí ni wípé àwa ọ̀dọ́, ó kàn wá. Tá a bá ń pè nǹkan tó ń ṣe ò dáa, ẹ jẹ́ káwa náà gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti rí pé tá a bá débẹ̀. Lóòótọ́ àwọn àgbà ń sọ, Wípé tọ̀dọ̀ bá débẹ̀, ọ̀dọ́ ò tí ì ní làákàyè tó kún tó láti lè fi darí ìlú yìí, ṣùgbọ́n ẹ ti ẹ̀jẹ̀ á sì débẹ̀ náà, ṣé ọ̀nà wà fún wa láti dé ibẹ̀? Lára ààyè àsìkò sì bá wa ṣọ̀rẹ́. Well done, our presenter and guest. We do say you are the leaders of tomorrow. Check Governor Yahaya Bello of Kogi State. He is the youngest governor in Nigeria. He saw the opportunity without election. He misused the opportunity. Lára àwọn gómìnà tá a ní, gómìnà yìí kéré jọjọ lá tá a bá tẹ̀ wo sáàkú gbogbo wọn, ó kéré yàrá, ṣùgbọ́n kí ló ń tẹ wá lè sọ wípé wọ́n ṣe?
Ẹ ṣe.
Ṣé ẹ lérò wípé bá a ṣe ń bá lọ, APC sì fẹsẹ̀ rinlẹ̀ nínú ìlú yẹn ṣá?
Ẹ má ká tí sọ yẹ bí ó ṣe ti ọ̀dọ́, ẹ wo irú opportunity tó nígbà yẹn. Ó fi ṣe ọ̀dọ́ náà, àwọn ọ̀dọ́ mi gan-an, àwọn ọ̀dọ́ sì tí wọ́n lè ju tàwa àgbàlagbà.
Bóyá nǹkan ló ń bá àgbàlagbà lẹ́rù ló ṣe wò wípé ẹ̀yin ọmọ yóò lè débẹ̀, kẹ́ mọ́ lọ já gbogbo ẹ̀rú.
Ṣe lẹ́ẹ̀bà yẹn ká máa tó díẹ̀ díẹ̀.
Ọ̀rọ̀ yín ti ń di méjì báyìí, ẹnì kan wọn ọ̀dọ́ débẹ̀ tún ní àmọ́ tó díẹ̀ díẹ̀.
Nǹkan tí mò ń sọ ni pé ẹ wo orúkọ tẹ́ni yẹn kọ yìí, ẹgbọ́n kan tó kọ, ó ní opportunity ní Yàyà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó ṣì lò pé nǹkan kan.
Bẹ́ẹ̀ni, lójú ìwòye tí wọ́n.
So nǹkan tí mo mọ̀ ni pé ìyẹn ò wá matter, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe.
Ká jẹ́ kó ṣe. Ẹ wò wá, mo sún lórí ètò lónìí, àkókò òfin taratara bá wa sọ̀rọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti láǹfààní àti àdarapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ àlejò mi. Ẹ rí i pé a jọ pò dáadáa lórí ètò lónìí, torí pé nǹkan tó bá ní ṣe pẹ̀lú àtòlú, tó ní ṣe pẹ̀lú aráàlú, ó jẹ́ nǹkan tí gbogbo wa pátápátá la gbọ́dọ̀ mójútó, la sì gbọ́dọ̀ jọ ṣe, torí pé àgan lọ̀rọ̀ lóye. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elder Tóbi Ṣódípẹ̀. Ẹ ṣé pé ẹ kú gbogbo ìgbà tá a bá pè yín, tẹ̀sí mọ́ ń jẹ́ wa lórí ètò.
Ẹ ṣé o gbogbo.
Ọ̀rọ̀ àmọ̀ràn yín ní ṣókí fún àwọn aráalé.
Ẹ ṣé. Àìmọ̀ràn mi fún àwọn aráalé ni pé Nàìjíríà yóò dára o. After May 29, reality ni o. Ọdún 4 tó kù, gbogbo ẹ̀ yóò yọrí sí rere. Ká jẹ́ ká gbogbo àwọn olóṣèlú wa tá a jẹ dìbò fún, kí wọ́n jọ kí wọ́n rántí pé ọdún 4 míì kò ní pẹ́ dé mọ́ o. Ọdún 4 ó máa pọ̀ lá o. Nàìjíríà yóò dára o.
Àmín.
God bless Nigeria.
Ẹ ṣé púpọ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ìgbà tá a ti ń sọ á dìbò, á ní dìbò, á dìbò, á ní dìbò, á ti dìbò tán. May 29 dé tán, ìjọba míì yóò wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà yìí la wá rí reality pé ibo gan la doríkọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já gbìyànjú láti máa kó ipa tiwa. Ẹ sì ràn wá lọ́wọ́ láti máa like ẹ̀, kẹ́ ẹ máa share ìkànnì Àlìyámọ̀yé TV and Radio tí tá tún fi máa pàdé lórí ètò yìí lọ́la. Ẹ gbé yẹ̀wò, kí ló ń ta fẹ́ gbé yẹ̀wò lórí ètò lọ́la ní owó ìfẹ̀yìntì tí àwọn tó di ipò òṣèlú mú tí wọ́n ń gbà. Ṣé owó yìí, ẹ wo, tó bá dọ̀la, á láǹfààní láti tú aṣọ lójú ẹ̀ dáadáa. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ àṣẹ jẹ́ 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 o.
Àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè, ọmọdé òòjọ́ ń ṣaláìsí.